Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. A kí yín wípé ọ̀dẹ̀ òdùbí, àjíǹde àti ayọ̀ yóò máa jẹ́ fún wa o. Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Òbí náà sọ̀rọ̀ o. Òbí náà padà gbẹ́nu sí máìkì lórí ọ̀rọ̀ Donald Trump. Bẹ́ẹ̀ ni ó ní, ṣé ẹ fẹ́ gbọ́? Mo pàdé general kan, ọ̀gágun kan nínú ọkọ̀ bàálù òfurufú tó dẹ̀ jẹ́ pé mo wá bí ìpè kí ló rí sọ sí ọ̀rọ̀ tí Trump sọ yẹn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, former Labour Party candidate, ìyẹn presidential candidate, ìyẹn Peter Obi, òun náà ti sọ̀rọ̀ lórí ètò ààbò tó mẹ́hẹ àti pé lórí ọ̀rọ̀ àtàrí tí US President, ìyẹn Donald Trump, tó sọ kalẹ̀ fórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni Obi wá tẹ̀síwájú o. Ó ní ẹ wò ó, ṣe é fẹ́ gbọ́ lórí nǹkan tá à ń fèsì tí n bá ní kí n sọ èròǹgbà mi gẹ́gẹ́ bí èròǹgbà ọmọdé tèmi o. Èmi ìbá ní gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ipò tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ipò tó le ní, ipò tó le ní tó lè jẹ́ pé a ò gbọ́dọ̀ fojú lásán wò ó. Àkọ́kọ́ ná, Òbí náà sọ, ó ní àtìgbà tí Donald Trump tó ti ju ọ̀rọ̀ ẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà bíi bọ́ǹbù, ó ní bí ọ̀sẹ̀ 2 sí gbogbo ẹ̀ ti di wọ́wù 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 wọ́wù. Ẹ wá wò ó, ó ní tó jẹ́ ká mójútó gangan, a ò mójútó. Ohun tó yẹ ká lé gangan bí ìṣòro náà ó ṣe lọ, a ò lé. Ọ̀tọ̀ ni ń tà ń lé. Bẹ́ẹ̀ ni Òbí sọ̀rọ̀, ó nígbà tèmi àtọ̀gágun yìí tá a jọ sọ̀rọ̀ nínú ọkọ̀ òfurufú tí mo bí, mo wá sọ fún un, mo ní ẹ wo nǹkan tó jẹ́ ká lé gangan ká jọ mójútó, a ò mójútó. A ṣẹ̀ṣẹ̀ wá ń béèrè ìbéèrè là ń béèrè lọ́wọ́ ara wa. Ẹ gbọ́, kí ló jẹ́ ká mójútó? Ó ní ọ̀rọ̀ genocide, wọ́n wá ń béèrè pé are there killing? Ṣé wọ́n ń pààyàn Nàìjíríà ni? Ṣé yẹn ló yẹ ká máa béèrè? Òbí ní bẹ́ẹ̀ ni, àwọn ń pa èèyàn. Nǹkan tó yẹ á ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló dé tá a wá ń gbà bí ẹni gbàgbà ọtí? Ọ̀tọ̀ ni kò ṣe genocide, ọ̀tọ̀ ni àwọn mùsùlùmí kọ́, ọ̀tọ̀ ni àwọn agbésùmọ̀mí ni. Ṣé ìyẹn ló kàn? Ṣé ìyẹn ló kàn? Òbí ní ìyẹn kọ́ ló kàn o. Ó ní ohun tó ṣe kókó ni wípé kí a rí pé a lé àwọn ará bíi bẹ́ẹ̀. Ó wá ní òun rọ Nàìjíríà wípé to shift their approach, suggesting they should have put ourselves together, face the stark reality that it's killing. Ó ní ká gbà pé wọ́n ń pa wá ní orílẹ̀-èdè, ká gbà pọ̀ ń pa wá. Gbogbo ìta ẹ̀ṣẹ̀ yìí, irọ́, kò sí nǹkan tó jẹ mọ́ genocide, wọ́n pààyàn, wọ́n pààyàn, gbogbo ìyẹn kọ́ ló máa solve answer wa. Ó ní tó máa solve answer wa ojú pé kí á tètè gbà, ká tètè ronú, ká dẹ̀ tètè wá ojútùú sí i. Ó ní ká tètè wá ojútùú sí o. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ọ̀rọ̀ náà á lè kọjá nǹkan tá a rò ó. Bẹ́ẹ̀ ẹ̀já gbọ́ àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ká gbọ́ nǹkan tí eléyìí sọ. Eléyìí jẹ́ kó yé mi o. Ó ní ẹ wá gbọ́ bó ṣe sọ. Ó ní bàbá Tinubu àti APC, ó ní wọn ní nǹkan tó fẹ́ ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní not they have nothing to offer Nigeria. We are just in the country. I couldn't think we have president, because a country that have president in young people will not be suffering what a government without a government plan is suffering. Ó ní owó rọ̀bá lórí ààrẹ lórílẹ̀‐èdè yìí o, torí tó bá jẹ́ pé a ní ààrẹ ni, irú ìyà tó wọlé tọ̀ wá yìí kò ní síbẹ̀. Ẹ wá gbọ́ bó tún ṣe sọ ọ́. Eléyìí tún sọ̀rọ̀, ó tẹ̀síwájú. Ó ní ẹ wò ó, ètò ààbò kò sí plan fún rárá lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí wá ní, take this from me o, the day that the US enter Nigeria will mark the end of entity called Nigeria. Ó ní ìjọ́kíjọ́ tí àwọn orílẹ̀‐èdè US bá ti kógun wọlé láti pa àwọn agbésùnmọ̀mí, ó ní ìjọ́ náà ní òpin dé bá Nàìjíríà. Bí àpẹẹrẹ, what happened to the USSR in the 90s will be exactly what will happen to Nigeria. Ó ní Irú nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn yẹn tẹ́lẹ̀, kó má jẹ́ òun ló padà bọ̀ wá ṣẹlẹ̀ sí Nàìjíríà, nítorí wípé wọ́n máa padà ti ọ̀bẹ bọ Nàìjíríà ní o. They will split Nigeria into the fraction they prefer and stronghold the South-South region. Yeah, ó ní wọ́n máa padà pọ́n orílẹ̀-èdè Nàìjíríà ní o sí ń tọ́ fẹ́. Èyí tá a sì jọ ń pariwo, ẹ pín sí Ìgbò, ẹ pín sí Yorùbá, ẹ pín sí Haúsá. Ó ní kódà ó wá ṣeé ṣe kó jẹ́ pé ohun tó máa rọ àwọn lọ́rùn làwọn yẹn máa pín sí. Nǹkan tó yẹ ká rọ́jú farabalẹ̀ dáṣe fúnra wa ká paná ẹ̀, ó wá ṣeé ṣe kó kúrò ní ọwọ́. Ẹ jẹ́ gbọ́ nǹkan tí pásítọ̀ yìí sọ. Ó ní ó tiẹ̀ dá o, kọ́ kúkú wá jí ohun àlùmọ́ọ́nì, at least àá fi ọwọ́ rọrí sùn ní àlàáfíà, àá dẹ̀ jí sínú ògo ayọ̀ àtàlàáfíà. Ṣùgbọ́n kí ni èrè àlùmọ́ọ́nì tá a ní tó jẹ́ wípé kò sí iná gidi? Ọ̀rọ̀ ni. Ó ní kò sí ilé ìwòsàn gidi, ọ̀nà gan-an ojoojúmọ́ ló ń dọ̀dàbò. Ó ní kí wá la ní? Ó ní àti wá travel sìn àti ìrìnàjò ti di ìṣòro, nítorí ó mọ bẹ̀rù kí agbésùmọ̀mí tàbí àwọn ajínigbé kó má wọlé tọ̀ ẹ́. Ṣe ti rí báyìí o? Ṣé ẹ ti rí ẹgbọ́n ṣó parọ́ ni? Bẹ́ẹ̀ ẹ jágbọ́n tí ọ̀gbẹ́ni yìí sọ. Eléyìí tí ẹ sọ̀rọ̀, ó ní ó dàbí pé orílẹ̀-èdè Nàìjíríà, a ò fẹ́ lọ síwájú fún ara wa. Ṣùgbọ́n ààrẹ orílẹ̀-èdè US, wọ́n ní ẹ tètè máa bọ̀ ó, pàápàá jùlọ ní Benue, nítorí ìpànìyàn ti bẹ̀rẹ̀ láti 2010 ní Benue. And where were the leaders of Federal Republic of Nigeria? They could not do anything. Ó ní àti 2010 ló ti bẹ̀rẹ̀ ìpànìyàn ní Benue, àwọn olórí ò sì rí nǹkan kan ṣe sí i. Ààrẹ orílẹ̀-èdè Trump, tètè gbé body mọ́ ọ bọ̀, kódà à ń retí rẹ̀. Ẹ wo Joshua rèé o, ó ní òkodoro ọ̀rọ̀ lélẹ́yìí. Nweke ó ní ṣé ẹ rí the leadership? Ó ní this is leadership, it is not rocket science. Hey, ó ní ẹ wo, ẹ ṣáà fi wọ́n sílẹ̀ ẹ, let them do all their magic mango. Peter Obi is our president for 2027. Eléyìí tún gbé tiẹ̀ dé o. Ó tún ní bọ́fẹ́ bọ́kọ̀, Obi ni yóò wọlé ní 2027. Ẹ wo, ẹ jẹ́ ká tún gba àtẹ̀jíṣẹ́ eléyìí ká tó máa lọ. Bẹ́ẹ̀ eléyìí jẹ́ kó yé mi o. Ó ní ìjọba Nàìjíríà, bíi pé kẹ́sà máa pààyàn, ó ti wà nínú ẹ̀jẹ̀ yín tó. A ò ní rí jù báyìí lọ, nítorí a ó máa bẹ́ ọ bí ẹni bẹ́ ṣu àtẹ́lẹsẹ̀ yóò má bínú o. Ẹni bá láò ní dé, òun láò ní dé bá o. Ó dàbọ̀.